And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for upcoming videos. In the comment section, please note the regrettive comments. Till I'll see you in my next videos. Stay safe, stay blessed. I love you all. Bye.
Hey, àtúrí amúramáròde ní patí lánàá, ó ga. Wọ́n ń bọ̀ wá sunkún sábọ́, wọ́n fẹ́ wá sunkún sábọ́, wọ́n fẹ́ wá analyse party Lọlá Àlàó yẹn. Party òkú ìyá Lọlá Àlàó, wọ́n fẹ́ wá analyse ẹ̀. Àwa wí táì wèrè ní aṣọ tòun tó ń wọ̀. I am the lover of big fabrics. I wear my fabrics to go and collect contracts. Connection lòun máa fa aṣọ tó ń wọ̀ yẹn, connection lòun fi ń gbà. Amúramáròde, wọ́n tún ṣe patí lánàá, àrífọlá, àrí Ìyábọ̀, àtúrí yín. Kò sẹ́ni tó fẹ́ invite ẹ̀. Kò sẹ́ni tó fẹ́ invite ẹ̀ sí patí. Aróṣọmọ́ pad, ah, mẹ́wàá laka, ah, o ò lè rọrùn wọ̀. Ṣọ́ra wo orúkọ yẹn, ó tún ní aróṣọmọ́ fóòmù. Ẹ mọ̀ kó máa ń wọ bọ́m̀bọ̀m. Ẹ wá ní kó má bu Mẹ́wàá láká jẹ. Mẹ́wàá láká tún ní aróṣọmọ́ fóòmù. Ẹ mọ̀ pé gbogbo tó máa ń wọ̀ yẹn á wọ bọ́m̀bọ̀m. Ọlọ́run ló mọ ẹni tó bá ń ṣe foam bra ẹ̀. Ìyá wa ga gèrègèrè báyìí, ẹ má ti mọ̀ pé fóòmù ni. Torí pé ó ti gbẹ, ó ti dàbí ẹja, ó ti dàbí ẹja panla. Aróṣọmọ́ fóòmù, ẹ́ àtúrí ẹ̀ party lánàá. Kí ló ṣẹlẹ̀? Ká má sọ mọ́ Ìyábọ̀ Òjó, ká má associate. A mà tún rí MC tó tún ná Ìyábọ̀ Òjó lówó, bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì gan ló ná wọn. Who God has blessed, no woman can cross. No amount of your hate, no amount of your ìbanilórúkọjẹ́ can stop her shine. No this and no peace. Wà á kàn máa gbó lásán ni. Mo rí ẹ tó tún ti ń ṣèpèdè lánàá, ìwọ tépè tí ń jà. Ìwọ sí èpè tó ti ń jà. O rí bóyá rí lánàá. O rí bóyá rí. Torí pé o fẹ́ wá sọ̀rọ̀ ojú abẹ àtàkìm láàárọ̀ kùtùkùtù, gbogbo ọrùn ẹ ti bàjẹ́. Ó wá dalẹ́ tó ti sán pancake mọ́. Ó wá ní káwọ́ ọrùn ẹ, ṣèbójú abẹ́ ń fún ẹ lọ́jọ́ yẹn, káwọ́ ọrùn ẹ. Lẹ́yìn ìgbà tó ti sán foundation mọ́. Ṣèbó bọ́ta láàárọ̀, ṣá àárí bí gbogbo ọrùn ẹ ṣe rí. Ó dàbí pé ẹ mọ̀ bóyá tán bá yáyàn ní nǹkan ní gbogbo ọrùn. Bẹ́ẹ̀ ni gbogbo ọrùn ẹ ti bàjẹ́ tán, gbogbo ojú ẹ ti bàjẹ́ tán. Filter àti foundation tó bá ti wá kùn tán lálẹ́, wá ní kán wọ ọrùn ẹ. Ò ń ṣẹ́ ìpè. A tún wọ ọdún tuntun lọ, tún ṣẹ́ ìpè. Ó wá ní ẹ, orí ẹ, àdàbí kan ló ń ṣiṣẹ́, àdàbí kan ló máa pẹ́. Má tanra ẹ, ó ṣe lọ gbowó ẹ padà lọ́dọ̀ bàbá lábúlé. Àdàbí ẹ náà kò ṣe tù pé. Normal normal, nǹkan tó ṣẹlẹ̀ sójú abẹ àti Akeem, èmi ti rí expect ó máa ṣẹlẹ̀ because wọ́n ní pé ọbẹ̀ tá a bá fi àbùsí pinlẹ̀ ẹ̀ ni, kò sí ni. Ìjà náà ló máa padà gbẹ̀yìn ẹ̀. Ìjà ló ń gbẹ̀yìn ọ̀tẹ̀, ìgbà ló máa ń gbẹ̀yìn àbòsí, ìjà ló ń gbẹ̀yìn rìkíṣí. Even kó má jọ̀tẹ̀, kó má jàbòsí, ogún ọmọdé kò lè ṣòro fógún ọdún. Àwọn àti ẹnu náà ń jà, and it's normal. Ó normal kọ́rẹ̀ẹ́ àtọ̀rẹ́ jà. Ó normal kí ìyá àti ọmọ gan wọ́n ń jà, wọ́n ń parí ẹ̀. So kí ni big deal? Kó sọ nǹkan mi. What's the big deal? Gbogbo èèyàn tó ti bẹ́ẹ̀ ṣe kó gbogbo kọ́ ló ti wọ náà ti bá jà tán. Tó sọ wọ́n di blackmailers. So kí wá ní big deal tí ojú abẹ àti Akeem bá jà? Ah, back to my ọ̀rọ̀. Aróṣọmọ́ pàdé àárí empathy. Àárí empathy wá ní aṣọ títí ẹ tó ń wọ̀ o. O máa ń gbà lọ meeting àwọn lọ́balọ́ba. O máa ń wọ̀ lọ meeting àwọn lọ́balọ́ba. Òun ló fi ń gba contract, òun ló fi ń gba, òun ló fi ń rí connection.
Wàá wá gbogbo ẹ̀ sọ́wọ́ bíi ti wèrè, wàá wà sọ́rùn. Àárí kókó, ẹ róde kan lọ from January to December. Àfẹjọ́ ni. Mo gbẹ́jọ́ mi dé. Mo gbẹ́jọ́ mi dé, àbúrò àròyé. Àwọn ẹjọ́ tó ti kú, tó jẹ́ pé ó ti kú, wọ́n ti jẹrà nínú sàárè. Ẹlẹ́jọ́ ọbú. Ẹ rí party kankan lọ, gbogbo èèyàn ti yẹra fún ẹ tán. Wọn ò wá lè invite ẹ sí party kó o dé, kó wá máa analyse ayé wọn. Kó o ní wọ́n tún ṣe nǹkan kan. Kó o tún wá bẹ̀rẹ̀ sí ní sọ pé bó ṣe ń ná wọn lówó nígbà tí ìjà bá dé, gbogbo ẹ̀ ló máa manipulate ẹ̀. Kódà o lè sọ pé ìwọ ló fún wọn lówó tán fi ṣe party. Ojú wọn ò fọ́. They can see, people are not blind. Wọ́n yà tètè yẹra. Aróṣọmọ́ fóòmù. Ah! Mẹ́wàá láká. Àwọn orúkọ ẹ̀ bad. Aróṣọmọ́ fóòmù, amúramáròde. Ah! In fact, àwọn orúkọ tó fit ẹ̀ gangan, Home Alone. Àwọn orúkọ yẹn wọlé. Ṣé nínú orúkọ yẹn tí mo wá like jù ni Amúramáròde àti Aróṣọmọ́ fóòmù. In fact, ó bá lọ.